Hallelujah, hallelujah, hallelujah. Thank God, thank God it's Thursday, the 4th of January 2024. Mo kí gbogbo wa kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wí á sọ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Lórúkọ Jésù, ọdún á yabo fún gbogbo wa. Gbogbo àwọn ọmọ Ọlọ́run tí a rí mi wò ní àkókò yìí. Mo láyọ̀ láti rí yín. Mo dẹ̀ láyọ̀ láti bá yín sọ̀rọ̀. Bákan náà, mo fi àkókò yìí kí yín káàbọ̀ sínú ọdún tuntun. Lọ́dún yìí, bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè, èmi àti yín, a ó jọ gbádùn ara wa dọ́ba. A jọ gbádùn ara wa dọ́ba. Mo ní àkórí pàtàkì kan níwájú mi. Mo pè ní ìbẹ̀wò ńlá, divine visitation. A ó rí wípé ohunkóhun tá a bá pè ní ìbẹ̀wò ńlá, ó túmọ̀ sí pé ó ju ọjọ́ orí ènìyàn tàbí ọgbọ́n ènìyàn lọ. Ó jẹ́ nǹkan tí ó ṣe iyebíye, èyí tí ó ní àmì àti àpẹẹrẹ nínú ayé ènìyàn, tí ó dẹ̀ jẹ́ wípé ó máa mú ohun ìyàlẹ́nu wá sínú ayé ènìyàn débi wípé àwọn ènìyàn á bá ènìyàn yọ̀, wọ́n á sì kí ènìyàn pé ẹ kú oríire. Oríire wo wá ni? Yálà ẹ kú oríire ilé kíkọ́ fún ìwọ tó ń wò mí, yálà ẹ kú oríire ọmọ bíbí, yálà ẹ kú oríire ilé ṣíṣí, ẹ kú oríire Jerusalem mi lọ, ẹ kú oríire físà ìlú òyìnbó. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ló máa rí sínú ayé rẹ. Nínú ìwé Genesis orí ìkíní, sorry, Genesis orí 21 ẹsẹ̀ 1 wípé Olúwa sì bẹ̀ Sáárà wò. Olúwa sì ṣe bí ó ti sọ. Ọ̀rọ̀ àṣẹ ni mo fẹ́ sọ sínú ayé ìwọ tó ń wò mí. Ohun tí Ọlọ́run ti pinnu fún ọ, tó ti ṣèlérí fún ọ, lórúkọ Jésù, Ọlọ́run á mú ṣẹ lọ́dún yìí. Tó o bá lè ṣàmín, tó o sì rí fọ́nrán yìí lè ṣíà rẹ̀. Jésù, ohun gbogbo tí Ọlọ́run ti ṣèlérí fún ìdílé rẹ lórúkọ Jésù wá ṣẹ. Mo gbàdúrà lọ́dún yìí, adániwáyé á síwèé rẹ̀ tí kàn ọ́. Ọlọ́run tí ó ṣe fún Sára gẹ́gẹ́ bí ó ti tó bẹ Sára wò, tó dẹ̀ ṣe fún gẹ́gẹ́ bí ó ti sọ. Ìwọ tó ń wò mí yẹn, o ti ń gbọ́ ìlérí ti pẹ́ pé o sì máa bímọ. Lọ́dún yìí, pàápàá jùlọ bẹ̀rẹ̀ láti oṣù yìí lọ, ni mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù, ọlẹ̀ ayọ̀ kó sọ nínú rẹ. Tó o bá lè ṣàmín lórúkọ Jésù, ọlẹ̀ ayọ̀ kó sọ nínú rẹ. Mo gbàdúrà lórúkọ Jésù, Olúwa bẹ̀ ayé rẹ wò. Agbára Ọlọ́run ọ̀gá ògo ó dé sínú ayé rẹ. Agbára ìṣerere, agbára àṣeyọrí, agbára àṣeyege lórúkọ Jésù, ó yá kó wọnú ayé rẹ lọ. Nítorí pé olórí ọ̀fẹ́ láti wò mí ní wákàtí àti ìṣẹ́jú yìí ni mo gbàdúrà. Bí Ọlọ́run ti ṣe fún Sáárà gẹ́gẹ́ bó ti ṣe ìlérí, gbogbo ìlérí Ọlọ́run fún ayé rẹ láti ọdún tó ti pẹ́ tàbí ní ọjọ́ tó ti pẹ́ nínú ọdún yẹ 2024 yìí, bí òní ti di ọjọ́ kẹrin tó ń wò mí nílọ́lọ́, mi ò mọ ibi tó wù kó ti lè máa wò mí ní àgbáyé, bóyá òun wò mí ní Amẹ́ríkà ni, àbó òun wò mí ní Canada ni, àbó òun wò mí ní Nàìjíríà, àbó òun wò mí ní Dubai, àbó òun wò mí ní gbogbo ibi tó wù kó jẹ́, England ni, Australia ni, lórúkọ Jésù, Olúwa máa bẹ̀ ayé rẹ wò. Àdàbí tí afẹ́fẹ́ ò bá fẹ́ débi tó wà lókù ní gbólọ̀rọ̀ yìí ò ní ṣẹ mọ́ lára. Àdàbí tó bá jẹ́ wípé mo mú nǹkan mìíràn mọ́ orúkọ Jésù nìkan lókù. Gbọ́ ni mo sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ ní ìwọ àgàn yẹn lórúkọ Jésù, a ò pè ọ́ ní àgàn mọ́. Lórúkọ Jésù, a máa pè ọ́ ní ìyá Olú lọ́dún yìí, a máa pè ọ́ ní ìyá Yọ̀mídé. Lórúkọ Jésù, a máa pè ọ́ ní ìyá Yọ̀míkún. Lórúkọ Jésù, a máa pè ọ́ ní ìyá Olúwa dára sí mi. Lórúkọ Jésù, a máa pè ọ́ ní ìyá Olúwa dùn mí nínú. Lórúkọ Jésù, a máa pè ọ́ ní ìyá Olúwa tù mí nínú. Lórúkọ Jésù, ọ̀rọ̀ rẹ ó dayọ̀. Lórúkọ Jésù, Ọlọ́run kó síwèé rẹ tí kọ. Lórúkọ Jésù, ó yá gba ọmọ títí ẹ. Lórúkọ Jésù, ó yá gba ọmọ títí ẹ.
Mo wí lórúkọ Jésù, ọlẹ̀ ayọ̀ ó yá kó sọ nínú rẹ. Lórúkọ tí bàbá tó máa tẹ, ọlẹ̀ ayọ̀ kó sọ nínú rẹ. Gbọ́, ìwọ tí ń retí tipẹ́, físà ló ti ń béèrè lọ́wọ́ Ọlọ́run tó ò tí ì rí gbà, lónìí ni mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù, Olúwa kó ṣe ìbẹ̀wò sí ọ nínú àánú ńlá Ọlọ́run lórúkọ Jésù. Ìwé àti lọ sí ìrìn òkè òkun yẹn, lórúkọ Jésù, ó yá gbà á lórúkọ Jésù. Àwọn ogun ọ̀run ó kò lé ọ lọ́wọ́. Mo gbá ìṣẹ̀dá mi mú, bẹ́ẹ̀ ni mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ. Ìwọ tó ń wò mí yìí, orí rẹ ò ní kọ àdúà lórúkọ Jésù. Orí rẹ ò ní kọ àdúà lórúkọ Jésù. Àdúà rẹ máa gbà lórúkọ Jésù. Ọ̀nà rẹ máa là lórúkọ Jésù. Wà á tayọ bí Ọlọ́run ṣe tó rántí Anna lọ́jọ́ kìíní àná ní Sílò lórúkọ Jésù. Ọ̀rọ̀ arántí ẹ̀ sí rere, ọ̀rọ̀ arántí ẹ̀ onímájẹ̀mú arántí ẹ̀ bàbá gẹ́lẹ́ àti yẹn mo ní arántí ẹ̀. Ọlọ́run tó ń jẹ́ Jehovah, Ọlọ́run tó jẹ́ Ọlọ́run gbogbo ayé, Ọlọ́run tí ń ṣoore tí kì í dá ẹnì kankan sí, Ọlọ́run tí ń ṣe fúnni tí kì í gbà lọ́wọ́ ẹni, Ọlọ́run tó ń bi ayé ènìyàn wò nígbà tí èèyàn lérò àti nígbà tí ènìyàn fọkàn sí lórúkọ Jésù, ó yá kó bi ayé rẹ wò. Bí àgàn tí ò bírí bá lè di ọlọ́mọ méje lórúkọ Jésù, májẹ̀mú àgàn ni mo lé jáde pẹ̀lú ọwọ́ Olúwa. Olúwa lé jáde lórúkọ Jésù. Ọ̀run lé jáde nínú ayé rẹ, ọ̀run lé jáde. Adániwáyé nu omijé rẹ nù lórúkọ Jésù. Anu omijé rẹ nù lọ́dẹ̀ ni mo sọ o lórúkọ Jésù. Mo ní anu omijé rẹ nù lórúkọ Jésù. Ọba áńgẹ́lì àti onu omijé rẹ nù. Gbọ́, má ronú o, má ṣe bẹ̀rù. Ohun tí mo sọ náà ni wípé ọ̀run bẹ ayé rẹ wò lórúkọ Jésù Kristi Násárẹ́tì. Bí ìwé mímọ́ ń bá lè fi yé wa kí Olúwa sì bùkún fún lórúkọ Jésù, mo gbàdúrà, Ọlọ́run Ísírẹ́lì á bùkún fún ọ. Ìwọ lórí iṣẹ́ rẹ ni lórúkọ Jésù, Olúwa bẹ ayé rẹ wò lórúkọ Jésù. Ó yá gba ìyípadà ọ̀tun. Iṣẹ́ rẹ yẹn, okòwò rẹ yẹn, lórúkọ Jésù, ó yá kó gba ìyípadà ọ̀tun lórúkọ Jésù. Mo lórúkọ tí bàbá, tí ọmọ àti ti ẹ̀mí mímọ́, ó yá kó gba ìyípadà ọ̀tun. Ẹ̀mí mímọ́, ó yá kó dé sínú ayé rẹ. Ọlá ńlá Ọlọ́run ọ̀gá ògo, ó yá kó dé sínú ayé rẹ. Ọ̀run ìbẹ̀wò rẹ ó yá sí, ọ̀run àánú rẹ ó yá sí. Bó o ti sàmì tó ń ṣí àyẹn tó dẹ̀ ń comment lórúkọ Jésù, ọ̀run ìbẹ̀wò rẹ sí lórúkọ Jésù. Ọ̀run ìbẹ̀wò rẹ sí lórúkọ Jésù. Ọ̀run ìbẹ̀wò rẹ sí lórúkọ Jésù. Ọ̀run ìbẹ̀wò rẹ sí. Mo gbàdúrà lórúkọ Jésù Násárẹ́tì, official letter rẹ yẹn, ó yá gbà báyìí lórúkọ Jésù ni mo pa á láṣẹ, ó yá gbà á lórúkọ Jésù. Kọ́kọ́rọ́ mọ́tò ni wọ́n ti ń béèrè fún tipẹ́ lórúkọ Jésù, ó yá gbà á, ó yá bó gbà báyìí lórúkọ Jésù, kò ní di pósí fún ọ. Ìwọ ti kọ́ ilé pàtì, o ò tí ì parí ẹ̀ lọ́dún yìí lórúkọ Jésù, Ọlọ́run kò parí ẹ̀. Bẹ̀rẹ̀ látòsí lọ, adániwáyé kò parí ẹ̀. Ẹ̀mí àwọn wòlíì, ó yá kó yà ọ́ lẹ́nu. Mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù, ogun ọ̀run bí ayé rẹ wò, àánú Ọlọ́run bí ayé rẹ wò, àánú Ọlọ́run bí àyànmọ́ rẹ wò, àánú Ọlọ́run bẹ ìgbéyàwó rẹ wò, àánú Ọlọ́run bẹ iṣẹ́ rẹ wò, àánú Ọlọ́run bẹ ìdílé rẹ wò, àánú Ọlọ́run bẹ okòwò rẹ wò lórúkọ Jésù. Agbára títayọ ó yá kó wọnú ayé ẹ báyìí. Àṣẹ títayọ lẹ́nu iṣẹ́ ìránṣẹ́ ẹ̀yin kọ́ Ọlọ́run, ó yẹ gbà á. Agbára tí òkùnkùn àgbáyé tí ò lè dúró níwájú ẹ̀, èyí tí Sátánì ò lè dúró níwájú ẹ̀ lórúkọ Jésù, ẹ̀yin kọ́ Ọlọ́run, ó yẹ gbà á. Agbára tí tẹ̀rí òkùnkùn bá, agbára tí mú kí gbogbo alágbára òkùnkùn ayé ó wólẹ̀ níwájú ènìyàn lórúkọ Jésù Násárẹ́tì, ó yá mo pa á láṣẹ lórúkọ Jésù, ó yẹ gbà á. Bíbélì pé àmì wọ̀nyí ni yóò máa bá àwọn tí ó gbàgbọ́ pẹ̀lú mi lọ. Mo sọ tẹ́lẹ̀ lónìí, bó ayé gbogbo ẹ̀yin kan Ọlọ́run, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu èyí tó ju ọjọ́ orí yín lọ, ó yá ọ̀run kó máa fààyè gbà á nínú ayé yín, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú iṣẹ́ rẹ, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ lórúkọ Jésù Násárẹ́tì. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tá a nílé létí ìgbédìde lórúkọ Jésù, ọwọ́ àánú àti ìgbédìde Ọlọ́run ó yá kó ka ayé mi àti ẹ lórúkọ Jésù. Olúwa kó bẹ iṣẹ́ ìránṣẹ́ rẹ wò, ó yá iṣẹ́ ìránṣẹ́ àti ìpè mi àti ẹ kó gba àyípadà ọ̀tun lórúkọ Jésù. Mo ní kó gba àyípadà ọ̀tun, bẹ́ẹ̀ ni Olúwa ti wí. Mo pa á láṣẹ lórúkọ Jésù, gbogbo ẹ̀yin èyí tí ẹ jẹ́ single mother ni àbí tí ẹ jẹ́ single ni lórúkọ Jésù, lọ́dún yìí ó máa ṣègbéyàwó. Ọlọ́run kó rántí ẹ lẹ́ẹ̀kan sí. Ìwọ single mother yẹn tó ń dágbé àdásọ yẹn, Ọlọ́run kó rántí ẹ lẹ́ẹ̀kan sí. Májẹ̀mú àdágbé àdásọ ó yẹ kó parẹ́ lórí ẹ. Ẹ̀yin single tẹ́ ẹ wojú Ọlọ́run òun fún ọkọ rere tàbí aya rere lórúkọ Jésù, egungun ìhà rẹ Ọlọ́run kó fi kó so yín pọ̀. Egungun ìhà rẹ Ọlọ́run kó mú ọ pàdé ẹ, kó rí àánú gbà. Bẹ́ẹ̀ lolúwa ti wí, àṣẹ dẹ̀ gan kò yí padà.
Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Jọ̀ọ́, mo fi Ọlọ́run bí ọ, share program yìí, bá ọ subscribe lábẹ́ ìkànnì èyí tí ẹ ti máa wò ó, like kó o dẹ̀ comment. Lórúkọ Jésù, wà rójú rere Ọlọ́run. Adún ayọ̀ yìí lọ́dún yìí máa jẹ́ o. Ọdún máa yàbò fún ọ, ó máa dára fún ẹ, wàá ṣe rere láyé. Bẹ́ẹ̀ lọ́lọ́run ti wí, àṣẹ́dẹ̀gún kò yí padà. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Orúkọ mi ò yí padà. Orúkọ mi náà ni Wòlíì àti Ajínrere Samuel Ajayi, aka Olúwani. Lórúkọ Jésù, iṣẹ́ Olúwa nínú ayé rẹ ò ní dìbàjẹ́ o. Àlàáfíà ní fún wa o. Shalom.